Lọ́rọ̀ bá Bọ́lá Tinubu, ààrẹ ọmọ lódòdẹ.
Ẹni bá a sọ.
Mo ní báwí Ọlọ́run rán mi sí i àti Sunday Igboho, tẹ́ bá fún mi láàyè o.
Àyè ń bẹ, bàbá, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ wá Ẹ wá àwọn àlejò yìí wà níta rẹpẹtẹ. Káàdì dá wọn dúró báyìí. Tó ń yé ẹ.
Mo ń yé mi, bàbá.
Ní mo sọ̀rọ̀ lẹ́yìn ìgbà ìlọ mímọ ìrántí ọjọ́ náà mọ́.
Ẹ tẹ sọ̀rọ̀ nípa
Ní kí Sunday Igboho ṣọ́ra fóyè o.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní mí kùkùté kan wà lójú ọ̀nà ọ̀hún. Ee, ní kó ṣọ́ra kó máa ìṣẹ́jú kan, ìṣẹ́jú díndín ọdún kan rèèyàn fi ń wáyé o. Ìṣẹ́jú kan rò fi ń tẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Olóòtú awóye èèyàn bá ń ṣe kó bá ní kó ṣọ́ra pẹ̀lú rẹ o. Kó má bàa tẹ́ o. Sunday Igboho Adéyẹmọ ò ní tẹ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Owó bí ó ti ní ìdè pátápátá gbà lórí Yorùbá, ò ní dẹ́ni yẹ̀yẹ́ o.
Àṣẹ o.
Fẹ́ràn bá ṣàdéhùn lè ní olóòtú.
Bàbá.
Ṣé máa fún ẹ ní kinní kan lẹ́jọ́ ńjọ́ 10?
Bẹ́ẹ̀ ni.
Kàn tọ́ bọ̀lẹ̀, kàn tọ́ bọ̀wé. Olóòtú ò gbọ́ mi.
Mò ń gbọ́ yín.
Kó bá dọ́jọ́ kẹjọ kí ìkànnù wọn bá kú.
Ó parí.
Ìmùlẹ̀ bàjẹ́ o.
Ìmùrẹ́ ti tán.
Ìgbòho ṣọ́ra o. Inú roko ẹyẹ ń gbé o.
Bẹ́ẹ̀ ni.
Ṣe pẹ̀lẹ́ o. Ilẹ̀ Yorùbá ń yọ̀ o. Ẹnì yọ ẹ o.
Àṣẹ.
Ẹnì gbogbo wọn yóò kó mọ́ra yòó ń bá ṣiṣẹ́. Ilẹ̀ kò ní yọ yín o.
Àṣẹ.
Ṣọ́ra o. Àwọn ẹlẹ́gàn wà lẹ́yìn kùlé o.
Tí wọ́n fẹ́ kẹ́gàn.
Wọ́n fẹ́ kẹ́gàn o.
Tọ̀.
Jẹ́ kí ìṣọ̀tọ̀ wọn ṣe ń retí Mósè rẹ o.
Bí wọ́n ṣe ń retí Mósè.
Báwa o.
Pé
kó ṣàṣubú kó ṣubú.
Káwọn lè rọ́nà lọ.
Kán lè rọ́nà lọ, kán lè ra ìgbà gbapò. Ẹgbẹ́ agbèjì èèyàn rẹ̀ wà nílẹ̀ Yorùbá o. Kán lágbára bí àpárá. Ṣùgbọ́n iyì Ọlọ́run gbé ẹ kò gbé wọn o. Ó dẹ̀ ní fadé yìí náà tọrẹ o.
So gbogbo ẹ̀yin ọmọ Yorùbá káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, ẹ máa kú dédé àsìkò yìí, ẹ káalẹ́, káàárọ̀, ẹ káàsán, gbogbo àkókò àti ìgbà tá a bá bá yín. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì wa lónìí, àkókò àwọn wòlíì. Bẹ́ẹ̀ ṣe ń wojú ìwòran yín, ẹ ti rí i wípé bàbá wa tẹ́ ẹ ti mọ̀ bí ẹni mowó ẹ, ṣùgbọ́n aṣọ wọn tí wọ́n wọ̀ lónìí ó yàtọ̀ gédégédé. Kí nìdí? Òní ni ọjọ́ ìbí bàbá. Ẹ a bí bàbá sí ayé ní ọjọ́ 17 oṣù kẹta, àwọn ọdún gbọọrọ díẹ̀ sẹ́yìn.
1944.
Wọ́n ní 1944 ni wọ́n bí àwọn sáyé. Ìdí rèé tí bàbá fi wọ aṣọ tiwantiwa. Kí ni wọ́n máa wá bá wa sọ lónìí? Ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀, ẹ bá ń farabalẹ̀ kẹ́ ẹ gbọ́ wọn. Bákan náà, bàbá máa súre fún gbogbo ènìyàn pẹ̀lú owó orí pé tó ibi tí Ọlọ́run ràn wọ́n lọ́wọ́ dé àti ibi tó mú àwọn lọ. Wọ́n ya ọjọ́ òní sọ́tọ̀ láti ṣàdúrà fún ẹ̀yin ọmọ Yorùbá. Ó sì dá mi lójú pé yóò bá wa, yóò mú wa gẹ́gẹ́ bí àṣẹ àwọn àgbààgbà. Bákan náà, àwọn àṣírí ńláńlá kan ń bẹ lónìí tẹ́ ẹ̀ tí ì gbọ́ rí, tí ó tún yà yín lẹ́nu, tẹ́ ẹ̀ tún ṣe hà nígbà tí bàbá wa, bàbá aládùúrà Ìtàròmbí tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Másunkúnmọ́, tí wọ́n bá mẹ́nu bà á sáti máa ṣàmì. Ó sì láǹfààní àti pé àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá láti bá bàbá sọ̀rọ̀ lórí àwọn nǹkan tó o bá nílò kí wọ́n bá fi ẹ̀mí sọ́nà, àbí kí wọ́n gbàdúrà fún ọ, àbí nǹkan òun lóhùn tí ì bá jẹ́. Ẹ wò ó, ẹ má jẹ́ ń gbà yín lásìkò, ẹ jẹ́ á lọ tààrà sí ọ̀dọ̀ bàbá torí òní lọ́jọ́ ayẹyẹ bàbá, ó sì jẹ́ pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n ń dúró láti kí bàbá pé ẹ kú ọdún ọjọ́ ìbí. Ẹ̀yin tẹ́ ń wò wọ́n náà láǹfààní àti kí bàbá, kí ẹ sì fi nǹkan ọdún ẹ ránṣẹ́ sí bàbá tó. Ẹ jẹ́ ń lọ tààrà Sí ọ̀dọ̀ bàbá wa, bàbá aládùúrà Ìtàròmbí, tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Másunkúnmọ́. Bàbá, ẹ mà kú dédé àsìkò yìí.
Ẹ máa káàbọ̀, olótùú. Ẹ ṣé, kú dìde o.
Tọ̀.
Ẹ̀yin náà dàgbà o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ẹ lówó àgbà lọ́wọ́ o.
Àmín, àṣẹ Èdùmàrè. Ẹ ṣeun bàbá. Ẹ ó lónìí, òní ní ọjọ́ ìbí yín, bàbá.
Báwa o.
Ẹ̀hẹ́n. Mo fẹ́ kẹ́ ẹ bá mi súre fún àwọn ènìyàn, pàápàá jùlọ àwọn tí ń gbọ́ yín, tó jẹ́ pé bí wọ́n ṣe ń gbọ́ yín bẹ́ẹ̀ ni wọ́n ó tún máa ṣíà ètò yín fún àwọn èèyàn káàkiri. Ẹ bá mi fi owó orí kẹ́ ẹ fi súre fún wọn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, gbọ́ mi, òjò kì í rọ̀ kó má dá. Gbogbo ayé yín á wọlẹ̀ lénìí.
Àmín o, àṣẹ o, àmín Jésù.
Mi ògùn ayé yín á wọlẹ̀.
Àmín.
Gbogbo májẹ̀mú tó ìyàtọ̀ sálàáfíà yín, tó yàtọ̀ sógo yín, ṣé Ọlọ́run máa parẹ́.
Àmín.
Mo dẹ̀ gbàdúrà gbogbo ẹ̀yin olólùfẹ́ mi, olùrànlọ́wọ́ mi, ẹ̀yin tí nawọ́ nǹkan ọjọ́ ìbí sí mi, mo dúpẹ́ lọ́wọ́ yín náà, kò ní tánwó yín o.
Àmín o.
Ẹ ní gbúrò kèrè ìbànújẹ́, wọn ò dẹ̀ ní gbúrò ẹ̀yin náà ìbànújẹ́.
Àmín, àmín.
Líre líre báyìí náà ń sọ̀rọ̀ àtàrẹ.
Àmín.
Àdìgún, Ọlọ́run má má sọ̀rọ̀ yín.
Àmín.
Olúfúnláyọ̀ Olúwaṣeun. Mo dúpẹ́ ọlá. Òun rẹ̀ wọ́n máa jẹ́ ní gbogbo ọjọ́.
Àmín, àmín.
Olúwa dá mi láre, ọpẹ́lọpẹ́ Olúwa. Sọ ẹ má máa gbégbá ọpẹ́ kẹ̀.
Àmín o.
Ọ̀rọ̀ yín kò ní dojúrú.
Àmín, àṣẹ Èdùmàrè.
Kéèyàn kan bá wà kó bá kó òun nílé ilé yín lára. Àrè tọwọ́ tẹsẹ̀ làwọn bá wọnú gbá. Ẹni bá dààmú ayé yín, tọwọ́ tẹsẹ̀ ló máa fi kó sínú wàhálà.
Àṣẹ o, àmín, àṣẹ.
Ilẹ̀ Yorùbá dẹ̀ máa gbòmìnira bá a fẹ́ bá a kọ̀.
Ah, àmín, àmín.
Ẹ má bẹ̀rù, bẹ́ẹ̀ bá gbọ́ gìrì, ẹ má sá. Àwa rèé, kẹ́ ẹ gbọ́ gìrì, kẹ́ fàyàlàyà, kẹ́ ẹ dúró lórí ẹsẹ̀ yín. Ẹ má sá, ẹ má sá. Ṣé ká má gbàdúrà sáwọn òǹlẹ̀? Ká má gbàdúrà sọ́lọ́run ọba. Wọn á fẹ́ kó ṣe, ó máa ṣe. Ẹ má jẹ́ kẹ́rù bà yín o.
Ẹ̀rù ò gbọ́dọ̀ bà wá.
Torí kẹ́ bá ń kíyèsí àwọn ọ̀rọ̀ yìí mo ti ń sọ, olótùú.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Mímìmì kan máa mì láìpẹ́ lọ́rọ̀ yìí mo sọ kọjá.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ máa gbúrò èèyàn kan kì í máa dédé yọ̀ fòrò ní Yorùbá Nation.
Ẹ ti sọ, ẹ sọ láìmọye ìgbà.
Mo sọ Mo sọ. Ẹ máa kíyèsí ọ̀rọ̀ mi, aláwìíṣẹ́ kì í fàfọ̀ dànù.
Bẹ́ẹ̀ ni.
Wọn Ọlọ́run kò bá sọ, èmi bàbá má sọ kú mọ́ mẹ́ni sọ́kẹ́. Èmi ènìyàn gbàgbé, Ọlọ́run rántí. Ẹ máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó ti ṣeé ṣe. Gbogbo ẹ̀yin wojú Ọlọ́run fọ́mọ àrèlẹ́ níwọ̀n bá gbà tí ìyá mi bímọ, kí bàbá mi bímọ. Ẹ náà máa ṣàbíamọ.
Àmín.
Ẹ̀yin olóyún kò ń ṣe níwọ̀n bá gbà kan bí èmi Olúrántí. Ènìyàn gbàgbé, Olúwa rántí. Má kíyèsí ẹni má jókòó lé. Sọ̀rọ̀ lé ní yìí o. Ẹkún yẹn á dópin kẹ́.
Àmín.
Ẹ ṣe máa finú ṣoyún, kẹ́ máa fẹ̀yìn pọn ọmọ.
Lágbára Ọlọ́run.
Agbára ẹni láyé, agbára ẹni ẹ gbàgbọ́. Ó bá ṣàwọn lẹ̀lẹ́ gbàgbọ́, wọ́n máa ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Torí òkú wọn ti kú síwájú òkú ìyá délé.
Ọ̀dà bàbá.
Lọ́jàre.
Ẹ ṣeun. Ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu bàbá wa, bàbá aládùn. Másunkúnmọ́ yìí. Bàbá, ẹ ti ń mẹ́nu bà ọ̀rọ̀ kan lọ, ẹ ní òmìnira Yorùbá àti pẹ̀lú àwọn àsọtẹ́lẹ̀ yín wípé àwọn èèyàn máa yọ fòrò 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 nínú ìran Yorùbá, ìyẹn nínú jàǹgbara yìí. Ẹ dákun, pẹ̀lú pé ká sọ pé bóyá èèyàn yọ àbí èèyàn tiẹ̀ yọ, ìrètí wo ló tiẹ̀ wà fún ìran Yorùbá?
Ààrẹ olótùú.
Bàbá.
Tí n bá ń ta, ṣé kẹ́ máa tọ̀ ọ́? Tí n bá ti ń sọ̀rọ̀, ṣé kẹ́ máa tọ̀rọ̀ ìmọ̀ ń sọ?
Inú méje ẹ̀rọ òótọ́ mẹ́fà ń bẹ. Mélèé mélèé kó gbogbo ẹ̀tàn kẹ méwẹ́jú méwẹ́nu. Ẹ wo, máa yọ̀ bẹ́ẹ̀ ni o gbẹ́kẹ̀lé bá kú.
Kéèyàn máa yọ̀ tẹ́ni tó bá gbẹ́kẹ̀lé bá kú.
Ẹ má jẹ́ kí ìrètí rẹ kó má jẹ́ kó kú o. Ṣé pé kéèyàn bá báyàn múlẹ̀, kò ní kó pé kó bá dijọ́ Jímọ̀, òun á fún ẹni sílè 10, wọn náà fún un láṣọ ìbora. Kẹ́dẹ̀jọ múlẹ̀ kẹjọ tọwọ́ bọ̀wé. Kó bá kú líjọ́ Àlàmísì, ìwé yẹn tọwọ́ bọ̀ ti kú o.
Ìwé ti kú. Òdodo ọ̀rọ̀.
Ìwé yẹn tọwọ́ bọ̀ ti kú o. Ìwé ogún kì í níyì lọ́jọ́ nígbà tí ológun bá sì wà láyé o. Ṣùgbọ́n ṣọlọ́run sọ mí gbàràgàdára, Ọlọ́run sọ mí. Ilẹ̀ Yorùbá ti dá dúró. Olótùú mi kàn bàjẹ́ kí Ísírẹ́lì lọ láyé Fáráò. Omi wọn dẹ̀jẹ̀. Yàrá wọn ọ̀pọ̀lọ́ kún bẹ̀. Ìyẹn kò ní wáyé lẹ́sẹ̀yìn.
Ah, kí ni ó wá wáyé?
Àbẹ́ àjálù bá àjálù rè mọ́ máa jálù àwọn olóṣèlú.
Àjálù.
Báwa.
Àwọn ẹ̀dà ìyẹn náà ẹ̀dà.
Báàrè lù bí kọ́ ẹni tó ń gbẹ́kẹ̀lé kí EFCC máa gbé. Ẹni tó ń fẹ̀yìntì bí kó má ṣubú.
Yakata.
Kó dẹ̀ má ṣẹ̀ sí.
Ìyẹn náà ẹ̀dà.
Mo lọ ń sọ mí rẹ̀. Ó dìgbà yẹn wọ́n bá yọ̀ǹda.
Tí wọ́n bá yọ̀ǹda orílẹ̀-èdè Yorùbá.
Kí Yorùbá máa lọ kán pín sí wẹ́wẹ́. Odidi màálùú wa. Kálápá gbápá kólítàn gbé tán. Ẹni bá hùn kó lọ́ọ́ fẹ́ gùsì sí. Ẹni bá hùn kó fẹ́ fìrìn ṣe tirẹ̀. Ṣá má máa jọ̀rẹ́ títí láéláé. Èsọ̀gbọ́n yẹn lè dá. Orílẹ̀-èdè kò lè jẹ́ lẹ́sìn kan. Ẹ̀mí mọ́ ló sọ bẹ́ẹ̀ fún mi o.
Kò lè jẹ́ lẹ́sìn kan.
Láéláé. Ègbé ní fẹ́ni tọ́lọ́run kò rán tó ń jíṣẹ́. Bẹ́ẹ̀ nìkan bá ń dábàá ẹ̀, ṣé òun fi kú àìtọ́jọ́ ṣeré?
Ikú àìtọ́jọ́ ẹni bá dábàá pé ká jẹ́ lẹ́sìn kan.
A lè jẹ́ lẹ́sìn kan. A ò fi bẹ̀rẹ̀ kẹ. A ò fi bẹ̀rẹ̀. Ó ṣàyàn gbẹ́kẹ̀lé lé nífẹ̀ẹ́. Ká Abẹ́òkúta gbẹ́kẹ̀lé o. Òun kọ́ Ọ̀yọ́ gbẹ́kẹ̀lé o. Ẹ̀yọ̀ ránṣẹ́ lẹ́kọ̀ọ́. Àbí kí iṣẹ́ yọ̀?
Ẹ̀yọ́ ni.
Wọ́n bá dẹ̀ ń ṣọdún eégún àfimọ́ wa o.
Àfimọ́ra àwọn tó tẹ̀ wá ń sàlẹ̀ ń bí ni wọ́n ń ṣọdún eégún.
Báwọn Òṣòdì mú sí.
Ẹ wo àwọn látòṣòdì tẹ bá ti sọdá sí abúlé ń bì.
Ẹ mọ̀ para Ẹ mọ̀ para Abẹ́òkúta náà rẹ̀ bí wọ́n ń ṣe eégún.
Tẹ kúrò láàrin ìlú.
Ẹ rà wọn ọlọ́sùn lábẹ́òkúta.
Ah, òòṣà wo ni ọtí ẹ̀ sí lábẹ́òkúta yín?
Tó pọ̀ o, wọ́n fi gbèrò wa o. Tí wọn bá dẹ̀ lóun máa parẹ́, Ọlọ́run kò lọ́wọ́ sí o.
Òòṣà náà fi gbá Abẹ́òkúta rú.
Ẹni bá wé kì í ṣe òòṣà kò wá sọ. Ṣèbá máa ṣe Lísàbídé láìpẹ́. Ọ̀sẹ̀ kan ló máa ná wá kẹ́.
So abájọ tí òòṣà fi pọ̀ ní Abẹ́òkúta.
Òrí. Ìgbà iná ìgbà yìí Rákélì ń gbọ́ pọ́n pé tó ń gbọ́ pẹ̀lú Ifá tí Lábánì ń lé kiri. Ṣó jókòó lórí ọ̀pẹ̀lú Ifá kẹ̀? Ifá olóko àjẹtí ayé. Ibi bẹ́ẹ̀ nìkan bá pé kò sí nǹkan kan lè ìdílé òun. Ṣé ìdílé wọn ń dá oró dẹ́ẹ̀dẹ́?
Ẹ bàbá, ẹ níbi tẹ́ ẹ dé yẹn, àwọn àáfàá kan jáde ní ìsín tí wọ́n sọ pé tó ẹ orílẹ̀-èdè Yorùbá o kò lè wáyé. Ìdí àtúntúmọ̀ wọ́n nítorí pé lógò tá a fi sínú fúláàgì Yorùbá Nation, adé orí olókun, adé Odùduwà àbí nǹkan lọ́wọ́ à ń bẹ̀ wóróworó báyìí tí wọ́n sì ń lérí tí wọ́n ń léka.
Olóòtú.
Bàbá.
Máa nà ẹ̀, máa fẹ̀yìn rẹ̀ gbolẹ̀. Ìpàdé dọjọ́ ọjà kẹ.
Tọ̀ ọ̀pá ni.
Mẹ́sàn-án mẹ́bàá wọn lé mùsùlùmí sọ̀rọ̀ o. Torí láì gbà wá nígbà yà wà kéré. Àtọ́lé mùsùlùmí àti lẹ́gùrè jọ ń ṣe pọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Owó ránná wà nílẹ̀ Yorùbá lè ń dá wọn láàmú o. Owó yẹn kò dẹ̀ kárí, Ọlọ́run kò ní jẹ́ kó kárí.
Bẹ́ẹ̀ni, àṣẹ.
Ọlọ́run ìdáwálé mẹ́ta. Ó wà nínú Bíbélì kẹ̀yọ́, Ọlọ́run mẹ́ta lọ́kan. Ọlọ́run ìdáwálé mẹ́ta. Ṣògbà ó sùnà.
Kò gbàgbé, kò sùn.
Ilẹ̀ Ìgbò ìjẹ́ onígbàgbọ́ rẹ̀ pọ̀ jù. Ṣé kò sì ṣẹ̀ṣẹ̀ líbẹ̀?
Ó wà ń bẹ̀ fún àwọn ló ṣe ṣẹ̀ṣẹ̀ jù.
Tẹ́ bá lọ wo orí ìwé Facebook, ẹ̀rọ wa wọn yẹn ń polówó ọjà, polówó oògùn níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn àfáà rẹ̀ pọ̀ jù yẹ.
Àwọn ni, àwọn ni.
Abẹ́ kì í wo náà.
Àwọn ni o, àwọn àfáà ni.
Àwọn oníṣègùn wà lórí Facebook.
Àfáà lọ́pọ̀ jù.
Àwọn arìnrìn àjò mímọ́ lọ Mẹ́kà rẹ̀ pọ̀ kẹ́. Ẹni kò dáa ẹ̀rẹ̀ ń polówó ẹ̀.
A ní ẹjẹ́ ẹni egun ni.
Kọ́ dẹ̀ gbé sọnù.
Wọ́n lẹ́ran díẹ̀ wà mẹ́.
Ẹran dẹ̀ wà jẹ̀díjẹ̀dí lè ṣe wọ́n. Oògùn ẹ̀fọ́ ríran ń yọwọ́ rẹ̀.
Ọ padà yíwọ́.
Mo lọ́rọ̀ bá Bọ́lá Tinubu, ààrẹ ọmọ lódòdẹ.
Ẹni bá a sọ.
Mo ní báwí Ọlọ́run rán mi sí i àti Sunday Igboho, tẹ́ bá fún mi láàyè o.
Àyè ń bẹ bàbá, ẹ bá wọn sọ̀rọ̀.
Ẹ wá Ẹ wá wọn àlejò èyí wà níta rẹpẹtẹ. Káàdì dá wọn dúró báyìí. Tó ń yé ẹ.
Mo ń yé mi bàbá.
Ní mo sọ̀rọ̀ lẹ́yìn ìgbà ìlọ mímọ ìrántí ọjọ́ náà mọ́.
Ẹ tẹ sọ̀rọ̀ nípa ẹ̀.
Ní kí Sunday Igboho ṣọ́ra fóyè o.
Bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀.
Mo ní mí kùkùté kan wà lójú ọ̀nà ọ̀hún. Ee, ní kó ṣọ́ra kó máa ìṣẹ́jú kan, ìṣẹ́jú díndín ọdún kan rèèyàn fi ń wáyé o. Ìṣẹ́jú kan rò fi ń tẹ́ o.
Bẹ́ẹ̀ ni.
Olóòtú awóye èèyàn bá ń ṣe kó bá ní kó ṣọ́ra pẹ̀lú rẹ o. Kó má bàa tẹ́ o. Sunday Igboho Adéyẹmọ ò ní tẹ́ o.
Àṣẹ o, àṣẹ o.
Owó bí ó ti ní ìdè pátápátá gbà lórí Yorùbá, ò ní dẹ́ni yẹ̀yẹ́ o.
Àṣẹ o.
Fẹ́ràn bá ṣàdéhùn lè ní olóòtú.
Bàbá.
Ṣé máa fún ẹ ní kinní kan lọ́jọ́ 10?
Bẹ́ẹ̀ ni.
Kàn tọ́ bọ̀lẹ̀, kàn tọ́ bọ̀wé. Olóòtú ò gbọ́ mi.
Mò ń gbọ́ yín.
Kó bá lọ́jọ́ kẹjọ kí ìkànnù wọn bá kú.
Ó parí.
Ìmùlẹ̀ bàjẹ́ o.
Ìmùrẹ́ ti tán.
Ìgbòho ṣọ́ra o. Inú roko ẹyẹ ń gbé o.
Bẹ́ẹ̀ ni.
Ṣe pẹ̀lẹ́ o. Ilẹ̀ Yorùbá ń yọ̀ o. Ẹnì yọ ẹ o.
Àṣẹ.
Ẹnì gbogbo wọn yóò kó mọ́ra yìí ń bá ṣiṣẹ́. Ilẹ̀ kò ní yọ yín o.
Àṣẹ.
Ṣọ́ra o. Àwọn ẹlẹ́gàn wà lẹ́yìn kùlé o.
Tí wọ́n fẹ́ kẹ́gàn.
Wọ́n fẹ́ kẹ́gàn o.
Tọ̀.
Jẹ́ kí ìṣọ̀tọ̀ wọn ṣe ń retí Mósè rẹ ẹ o.
Bí wọ́n ṣe ń retí Mósè.
Báwa o.
Pé
kó ṣàṣubú kó ṣubú.
Káwọn lè rọ́nà lọ.
Kán lè rọ́nà lọ, kán lè ra ìgbàgbàpò. Ẹgbẹ́ agbèjì èèyàn rẹ̀ wà nílẹ̀ Yorùbá o. Kán lágbára bí àpárá. Ṣùgbọ́n iyì Ọlọ́run gbé ẹ kò gbé wọn o. Ó dẹ̀ ní fadé yìí náà tọrẹ o.
Àṣẹ. Àṣẹ.
Yorùbá pé ògùn lọ́jọ́ kan pọ̀jù o.
Orí ló lọ́jọ́ gbogbo.
Orí rẹ̀ lọ́jọ́ gbogbo.
Kábíyèsí.
Ṣé kò ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Má torí èèyàn kan bá èèyàn kan jẹ́ o. Ṣọ́ra o, wọ̀rọ̀ ojú gbogbo ń wò ó.
Ṣó máa gbọ́ òun ń sọ?
Àá, kò gbọ́ báwo? Ó ń gbọ́ báyìí báyìí.
Ìwọ ro Kóìkì bá ń sọ ń oyèyé dára ẹ̀ bá ń sọ fún un.
Ó tiẹ̀ ń gbọ́ fún rẹ̀, kò nílò pé wọ́n ẹ̀ṣẹ̀ ń lọ.
Bá ń sọ pé kó ṣe pẹ̀lẹ́ o.
Kó ṣe pẹ̀lẹ́.
Kó rántí nǹkan náà sọ ń jọ sí ó pọ̀ wọ́n á tì síwájú ogun.
Ẹ kú àgbà.
Wọ́n á tì síwájú ogun. Wọ́n á bá aṣọ rẹ̀ nígbà wọn kì í ṣe jẹmọ̀. Ẹ̀ bá ń wí pé kó ṣọ́ra o.
Rè wọ́n á tì síwájú ogun, wọn á wá padà ń tiwọn.
Wọ́n á padà o. Kó rántí ilé ẹ, kó rántí Júdásì àti Jésù o. Ṣọ́njọ́ ń jẹ nǹkan jọ ń mú o.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jọ ń wẹ̀ wá o. Ó ní kó sọ́wọ́ ayé o.
Àṣẹ o.
Rántí ikú ìpa Bọ́lá Tinubu, Bọ́lá Ìgè o.
Bọ́lá Ìgè, bẹ́ẹ̀ ni.
Ẹni mọ́ni rè ń ṣe ní o Sunday Igboho.
Adìrẹ láṣẹ ní.
Ayé kò ní í ṣe é o.
Àṣẹ.
Fúnṣọ́ William, gbogbo ọlọ́pàá ìwà nílẹ̀ ní sójà. Yọ máa yanjú ẹṣọ́ ọlọ́pàá yọjọ́ mímọ́ bọ́n pọ́n lọ o.
Èyí lòun lọ jẹun, èyí lòun lọ tọ̀.
Wọ́n dẹ̀ sì ń wò pẹ́ nípa Bọ́lá Ìgè tí yíyí sí i.
Àwọn ò lè rí mọ́.
Wọ́n rẹ̀ nípa Délé Gíwá o. Sunday Igboho, ṣọ́ra o. Orí yèyé límọ̀gbó o.
Ta ẹ̀ṣẹ̀ ló kùn.
Tá ìṣẹ̀lẹ̀ pọ̀ o. O ti délẹ̀ òmìnira, o ti délẹ̀ múṣẹ́ o. A ní débẹ̀ lẹ́yìn rẹ o.
Àṣẹ.
Olúwa rẹ̀ pé kí n wá kí ẹ lílọ o. Má ṣubú fẹ́ẹ̀ kẹ̀rọ o. Ó ní dẹ́ni ẹ̀ láwùjọ o.
Àṣẹ o.
Wọ́n kó dá kó gbàmọ̀ràn mi o. Wọ́n tún ń gbóyè kan bọ̀ báyìí o.
Yàtọ̀ sí ààrẹ kankan, ààrẹ Oòduà.
Wọ́n ń gbóyè bọ̀ o. Ìjọba máa fòye lọ kiri o. Kó ṣọ́ra, erin kárẹ́lé wá jọba o.
Erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́.
Erin yẹ́yẹ́, erin yẹ́yẹ́ o. Ènìyàn gbàgbé Olúwa rántí, a máa wí tiẹ̀ kórókóró o.
Láàárín fún àdìtí.
Bàbá wọn sọkún mọ́ òní jẹ́ kẹ́nu àbí kán bá sọ mí o. Wọ́n bá sọ mí, máa ké gbàjarè o. Ká lè wí pé Mo wí tèmi o.
Mo wí tèmi.
Ẹ wo olóòtú, bí gbogbo ayé dẹ̀ fọwọ́sowọ́pọ̀, ẹlẹ́ṣẹ̀ kan kò ní lọ láì jìyà o.
Bàbá. Bẹ́ẹ̀ ni.
Àbí ọ̀rọ̀ mi kò yé ẹ náà?
Ó ń yé mi, bàbá.
A ti gbòmìnira o. Ayé kò ní tẹ́gí wẹ́gùn.
Àmín. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ látẹnu bàbá.
Wẹ́rẹ́wẹ́rẹ́ báyìí nìkan ń jẹ́lé o.
Bẹ́ẹ̀ ni.
Bá ò bá kú lógún ọdún, ìran bàbá ẹnìkan kò ní gbé wá.
Láyé láyé, kò sí, kò sẹ́ni lè gbé wá sí.
Ọjọ́ kú èèyàn lèèyàn máa kú o.
Bẹ́ẹ̀ ni.
Bíbélì sọ èyí, kò sẹ́ni máa fi gbọ̀n kan kọjá ayé rẹ̀. Ǹjọ́ bá pèrè èèyàn lọ, ẹni mọ́tò máa pa, ògiri òní wó pa. Ẹni omi máa dẹ̀ gbé lọ, àrẹ sọgbọ́n iye máa dà.
Omi ò gbé ṣáà.
Omi á gbé kẹ.
Bá àjẹnú ẹ̀rùn.
Kó jẹ́nu ẹ̀rùn ní gbogbo òun lọ́wẹ́wẹ́ odò.
Ọ̀gá.
Ẹ̀ṣẹ̀ rí bàbá wa Bọ́lá Tinubu, ọmọ Tinubu.
Ó ń gbọ́yìn, ọmọ Àbíbátù Mọ́gàjí.
Olódòdẹ. Ìkìlọ̀ rán pé kí n wá kìlọ̀ òun o. Wọ́n dẹ̀ pé kí n pàṣẹ òun. Kó bá gbọ́. Olóòtú.
Bàbá, mo wà pẹ̀lú.
Ẹ bá wí Bọ́lá Tinubu pé wọ́n ń dọ̀dẹ̀rẹ̀ o.
Wọ́n ń dọdẹ.
Ààrẹ wọ́n ń dọ̀ ṣọ̀pọ̀gẹ́lẹ́tẹ̀ o. Àwọn ìjò gbẹ́kẹ̀lé. Wọ́n ti fà méjì mọ́ra báyìí nínú wọn o. Kò jọmọ ìyá ọmọ bàbá ẹ o. Kọ́ ọmọ rẹ̀ bá ń rìn. Orúkọ ọmọ rẹ̀.
Ṣèyí.
Ṣèyí.
Àti Ṣadé.
Ṣèyí ránrán mi sí. Kó bá ń rìn, kó má fura o.
Òun ní security tó ju ti bàbá ẹ̀ lọ.
Ọ̀rẹ́, ṣé èèyàn gbọ́n tẹ́ni ṣọ́yàn náà?
Tọ̀.
Ọ̀rọ̀ àgbànú.
Èèyàn ọgbọ́n tẹ́ni ṣọ́ṣe kí ṣe ìṣọ́ra o.
Tọ́. Kí ṣe yìí ṣènìyàn.
Kí ṣe ìṣe ènìyàn kó má ṣe ẹranko o. Àìsáyà orí 3 ẹsẹ̀ 12. Ìhà ènìyàn mi, àwọn ìyẹ́ ẹ̀sìn ti fẹ́ mú ṣèyí ṣìnà o. Ayé ò ní gba abẹ́rẹ́ kú ló ń jẹun o.
Àmín o.
Gbọ́n ọwọ́ ọ̀nà kan rí bí mú Samson lè sọ rán sí.
Ìyàwó ẹ̀ ni.
Ẹ ṣe ìyàwó rẹ̀ náà.
Bẹ́ẹ̀ ni.
Èèyàn kì í gbọ́n tẹ́ni ṣọ́hun o. Kó má pa kó má kó ṣọ́ra kó má fi tirẹ̀ bà bàbá Bọ́lá Tinubu nú jẹ́ o. Tí bàbá Bọ́lá Tinubu ṣọ́ra kó má fi tiẹ̀ bà ayé Yorùbá jẹ́ o.
Tọ́ ọ̀rọ̀ nù.
Mò ń wí tèmi o.
Ṣé ó ní ipa kan tó lè kó láti ba ayé àwa Yorùbá jẹ́, ìyẹn Bọ́lá Tinubu?
Ah, ṣé olóòtú, ọ̀rọ̀ ńlá ro dẹ bébì yìí o.
Ah, àbí?
Ṣọlọ́run sọ pé kó bá kọ̀ kí kò bá pín orílẹ̀-èdè yìí. Mo máa ṣẹlẹ̀ sí ẹnì ṣe é sọ o.
Ah. Ẹ ṣé kò fi yẹn kó bá àwa ara ẹ̀ ló kó bá.
Ààrẹ iṣẹ́ Ọlọ́run sọ fún mi pé òun lè máa pín orílẹ̀-èdè yìí. Mo ṣe ka Ẹ́sítérì orí 4 líjọ́ sí ẹsẹ̀ 14 pé bí ọba pẹ́nu rẹ̀ mọ́ pátápátá lákòókò yìí, kọ́ọ́dún 4 yẹn bá pé, ṣó má máa lò lọ bá wà ná.
Láéláé.
Kó bá jọ àwọn ọ̀lẹ̀, kó bá gbéjọba lẹ̀, gbogbo ibi tó fìtì yóò bá sí, kí rẹ̀ máa ṣẹlẹ̀ níbẹ̀, olóòtú?
Ah, ó ti dogun.
Ṣọ́ máa yọ Yorùbá kúrò lọ́wọ́ kan.
Bí ẹni yọ jìgá.
Ẹ rí pé àwọn pòròrò á máa jọba.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n ti ń jọba lọ́yọ̀ọ́ náà?
Ah, wọ́n ti ń pàṣẹ níbi gbogbo. Ọ̀yọ́ nìkan kọ́.
Olúwa kìwé ẹ Bọ́lá Tinubu, ọmọ olódòdẹ ò ní ṣubú ara, ò ní ṣubú ẹ̀mí.
Àmín.
Ayọ̀ ló fi dórí oyè yìí o. Ìdùnnú àtọpẹ́ ló máa fi kúrò níbẹ̀.
Àṣẹ o.
Lọ pín Nàìjíríà o. Pé àwọn èèyàn bá ẹ pín bọ́ọ̀nà 10 ran máa pín síbí mẹ́fà, èsì kàn mí o.
Kí wọ́n sá pín.
Kí yóò bá sáà kúrò níbẹ̀ o. Ká dòmìnira o. Torí bá pé ọjọ́ mélòó ń dẹ̀ máa lò láì kí mo ń wẹ̀wù rin o.
Ó sú mi o.
Ṣèbí mo bá mọ́ ọ lẹ̀. Bàbá mi dà, ìyá mi dà?
Wọ́n ti lọ.
Ẹni ṣoògùn má kú.
Ẹni tó ṣe é fún dà.
Ẹni tó ṣe é fúnra. Èso ògùn má kú o. Àìwáyé arìnrìn àjò rárìn wáyé o.
Bẹ́ẹ̀ni.
Àìwáyé àìpadà ìjọ máa padà ràn wí wá o.
Bẹ́ẹ̀ni.
Olóòtú ẹ̀rù pé Bọ́lá Tinubu. Iye kíní hàn lé yìí.
Ètò ìdìbò.
Èrè gudugbẹ máa jábọ́ o.
Ah.
Gbépọ̀ ní dìbò.
Tọ́.
Ní ìgbà kan máa ń kọrin kan lábúlé ní ìbò yá ro kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ìbò yá le.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o.
Ìbò yá le. Ṣé ẹgbẹ́ ẹ̀ lélẹ́yìí tá à ń sọ yìí?
Gbogbo
Mo lẹ́gbẹ́ ìbò yẹn là ń sọ yìí, àbí?
Ààrẹ ó tìbò iná rẹ̀ mọ́ ń wí. Tìbò iná rẹ̀ mọ́ ń wí torí gbogbo ọgbọ́n yóò ń lò pátá. Ó ti gbogbo wọn bá àwọn olórí orílẹ̀ ìlú kankan ìsúnmọ́. Àwọn onírọ̀rẹ́ pọ̀ o. Àwọn gómìnà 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 yìí sásọ̀dọ̀ ẹ̀. Ẹlẹ́tàn re wọ́n o.
Ọ̀tàn.
Alábọ̀dì Olúwa pè mí fún bọ́ pè wọ́n fún mi o.
Ọ parí.
Bí Bọ́lá Tinubu ṣọ́ra wẹ́ni tó sùn ló kan àyà rẹ̀ o. A ní gbúròó kú ẹ̀ o. Bó bá kú, ọ̀fọ̀ ńlá rè ṣe Yorùbá o.
Ọ̀fọ̀ ni. Ọ̀fọ̀ ni.
Àdánù ńlá wa o. Bàbá dẹ̀rẹ̀ yàn mo wí pẹ̀lú níwájú ọdún tó rán mi iṣẹ́. Bẹ́ẹ̀ kan bá ń dọ̀dẹ̀ Bọ́lá Tinubu pé kó kú, Ààrẹ Bọ́lá Tinubu rẹ̀ máa júwe máa sìnrú ẹ̀dá bẹ́ẹ̀ sí.
Àṣẹ.
Ọ̀la àyájọ́ ọjọ́ òníyàn bí mi.
Àmọ́ bàbá, tó bá kọ̀ tí ò pín orílẹ̀-èdè ńkọ́? Torí mo mọ̀ pé gbogbo àdúrà tí ohun tí Ọlọ́run fi ṣàánú sun ni pé irú bó ṣe fún olóyè Sunday ní òmìnira pẹ̀lú ìrètí pé tó yóò fún òmìnira Yorùbá ní ọ̀tẹ̀ lọ́wọ́ ló fi jẹ́ kọ́lọ́run túbọ̀ máa ṣàánú fún.
Olóòtú.
Bàbá.
Olóòtú.
Mo wà pẹ̀lú yín.
Ọlọ́run mọ́ Ọlọ́run pòun máa ṣe nǹkan. Ẹnìkan pé kínní kẹ́ẹ̀gbẹ́ẹ̀dógún èèyàn ọ̀tá fẹ́ ṣe.
Láyé kò sí.
Níwájú Ọlọ́run.
Kò sí.
Ṣá olóòtú o.
Mo wà pẹ̀lú yín.
Ṣá ààrẹ nílé gbèjà Ọlọ́run náà?
Kò sí.
Ààrẹ ń lè bọ̀ lọ́run jà.
Kò sí.
Ọlọ́run ya òrìrí káńkì lóríkì oríṣiríṣi. Bí wọn bá dẹ̀ máa kì í báyìí, wọ́n bá sọ pé ara ké má jò méjì àjò gbẹ́rú má jò gbẹ́kọ. Ẹrú rẹ̀ ń sin ní ẹ̀kọ́ kì í sìyàn. Iṣẹ́ àwọn èèyàn máa mọ bí mo ti wá kẹ́.
Bẹ́ẹ̀ni.
Olóòtú ò gbọ́ bó ti ń Ó ń sùn.
Mo wà pẹ̀lú yín. Oorun wẹ̀.
Wọ́n bá pè mí, wọ́n bá ní aké má jò méjì àjò gbẹ́rú. Ààrẹ wọ́n ò jẹ́ pé mi ní Ìgbò kẹ́.
Láyéláyé.
Wọ́n ò jẹ́ pé mi lóńdó.
Láyé kò ṣeé ṣe.
Àwọn mọ̀ bí mo ti wá. Ọlọ́run ló máa ń ṣe nǹkan. Ẹnìkan lóun lóògùn.
Òun ò ní gbà.
Ààrẹ òun ò ní gbà, yóò hùn lágbára. Ṣé iná kò ń dilẹ̀ lẹ́yìn asunṣu jẹ́nu?
Tipẹ́tipẹ́. Tí ní ó jinlẹ̀.
Tí Bọ́lá wa lóun ò ní ṣe. Mo ti kàwé. Ọlọ́run àgbérànlọ́wọ́ dìde láti bomi máa ṣẹlẹ̀. Mo olóòtú o, ó ti máa ń gbàgbé ọ̀rọ̀ mi
Bàbá. Mi ò gbàgbé.
Mi kò òmìnira ìbá máa dé, òjijì rẹ̀ máa dé.
Ẹ sọ bẹ́ẹ̀.
Yóò máa dà bó lè ṣe ń wọlé Lójijì.
lóru. Bẹ́ẹ̀ ni, láì sọ fún yàn.
Ǹjẹ́ mọ̀ pé ó lè rọ́kọ̀ àjẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ó lè bá wọlé báyìí gbúra ṣáàjẹ́ máa gbàgbé igbá rẹ̀. Nísìnyí jọ máa pẹ̀ràn níwájú apààyàn.
Kò sí níbo ló ti fẹ́ dúró.
Tàwọn àdàlà kú wàrà pa níbi tá a kú yányán
níbi tá a kú yányán gbé ń sọ̀rọ̀ tó pé ní kábíyèsí.
Àwọn Ọlọ́run pò ń máa pín. Ó máa mú yìí wá wá. Kó bá tọwọ́ rẹ̀ pín káwọn àwọn ẹbí ẹ̀ kán gbòmìnira látọwọ́ rẹ̀.
Yóò mú yìn wá.
Àmúyàn aró orúkọ rere títí ayé àìní pẹ̀kun ló máa jẹ́ kẹ̀. Ọmọbìnrin ìyá wa yìí kì í jà fóbìnrin kó má sanwó orí.
Ẹ Kútì.
Kútì. Ṣé wọ́n gbàgbé orúkọ rẹ̀? Ṣé wọ́n gbàgbé orúkọ ẹ̀ fún ṣètò àní wúrà?
Àgbàgbé ẹ̀.
Ṣé wọ́n lè gbàgbé orúkọ Láníhun?
Wọn gbàgbé ẹ̀.
Hàn ní gbàgbé bí kò dẹ̀ ṣe, Ọlọ́run máa ṣe é.
Bẹ́ẹ̀ ni.
Inú ìjọba Èkó ìgbéjọba yìí lẹ́ra máa pín. Ẹ fọkàn balẹ̀.
Àṣẹ.
Ẹ̀yin yóò bá gidi, ẹ fọkàn balẹ̀.
Bàbá.
Mo búra, mo fọlọ́run ṣẹ̀rí. Torí Ọlọ́run rè sọ mí korokoro rè sọ mí. Iṣẹ́ Bọ́lá Tinubu mọ bó òun lọ o.
Ọmọ ibi tí ń lọ.
Èmi rè sọ bá.
Ọ̀dà.
A ní fòkú wá láàyè láéláé.
Àṣẹ. Bẹ́ẹ̀.
Wọn ọ̀dẹ̀ ní pa á lójijì.
Lágbára Ọlọ́run.
Ẹnì rọ lápá rọ lẹ́sẹ̀.
A ṣe Èdùmàrè.
Kò dẹ̀ ní rí ìbínú Ọlọ́run.
Àmín.
Kó má rí ìbínú Ọlọ́run rẹ̀ kó pín o, torí òun náà Ọlọ́run wí mi pé n òun torí rẹ̀ rán lọ síbẹ̀. Ẹ yẹ kó débẹ̀, kò sówó yóò ní.
Ọ̀dà bàbá, nítorí ìjọba àsìkò, ẹ̀yin èèyàn wa nínú ilé, ọ̀rọ̀ lẹ ti ń gbọ́ látẹnu bàbá wa, bàbá aládùúrà Ìtàròbí, bàbá Másunkúnmọ́. Bí mo ṣe máa ń sọ, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá lẹ̀ ń wò yìí, Ẹ pé bàbá kẹ́ ẹ kí wọn fún ayẹyẹ ọjọ́ ìbí. Ẹ tún lè pè wọ́n kẹ́ ẹ béèrè ní tẹ́ ẹ bá fẹ́ kí wọ́n ó gbàdúrà fún yín pẹ̀lú ìtọ́ni, kí wọ́n bá yín fi ẹ̀mí ṣọ́nà. Ẹ ohunkóhun tí wọ́n bá wí, ẹ ṣe gẹ́gẹ́, tó sì dá mi lójú pé Ọlọ́run má sunkún mọ́ yóò nu omijé ojú olúkúlùkù wa nù. Bàbá, ìbéèrè tí mo fẹ́ béèrè rèé. Ní báyìí, a gbọ́ pé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti gbé ètò ààbò lé olóyè Sunday Ìgbòho lọ́wọ́ ní pé tó kó ṣe alámòjútó ètò ààbò ilẹ̀ Yorùbá. Àwọn kan sì ti wà ńlẹ̀ tẹ́lẹ̀ bí olè Ààrẹ Kakanfò Ìbà Gani Adams. Ẹ dákun, nígbà tá a wá gbé lé olóyè Sunday lọ́wọ́ yìí, táwọn ọba tí wọ́n sì fọwọ́ sí, ẹ jọ, mo fẹ́ béèrè, ǹjẹ́ yóò rọrùn àbí kí ni ká sọ sáàrin?
Ń re mo ṣe wí tẹ́lẹ̀ pé kó gbà kìlọ̀.
Ìyẹn Sunday.
Kó dẹ̀ gbọ̀n bí ejò, kó níwà tútù bá dàgbà. Ń re mo ṣe gbàdúrà pé ayé kò ní tẹ́gi ń wù. Oyè àti kò yọ ń fi sí ipò ẹlẹgẹ́ wa. Ṣùgbọ́n Ọlọ́run àkọ́mọ̀ ṣe o.
Àmín.
Ọlọ́run àkọ́mọ̀ ṣe o.
Àmín o.
Ìrètí ẹ̀ kò tó máa gbé APC sókè kárí. Mẹ́ta lẹ́bi o.
Ah, irọ́, ẹnì kankan ò dá lẹ́bi.
Torí ẹni bá ṣe ní lóore, ọpẹ́ láàdá, ẹ má fi ibi san oore. Ṣùgbọ́n kí Jésù má pàdídà.
Kọ́ máa lájá.
Kó máa lájáre mi ń sọ o. Ẹni dẹ̀ búra pé láàárọ̀ ọ̀la òun á débẹ̀. Kí ikú bá mú lọ kó tó délẹ̀ tó mọ́.
Ilẹ̀ rọ̀nà.
Pé ilẹ̀ rọ́ o. Ikú kò ní pẹ́ta lójú ran o.
Àṣẹ.
Inú ìjọba Bọ́lá Tinubu yẹn mò ń sọ mò ń ìjọ ìbá kánilára rán ń dìkú kùjó sọ ń dẹ̀ṣẹ̀ jó o. Olóòtú, nínú ìjọba yìí, nínú orílẹ̀-èdè yìí máa pín. Mẹ́sàn pé ìjọba inú mẹ́sàn pé yìí ń lọ lọ́wọ́ yìí o, ṣùgbọ́n nínú ìjọba Bọ́lá Tinubu, nínú orílẹ̀-èdè yìí máa pín.
Láṣẹ Ọlọ́run.
Ẹ lọ kọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ ọmọ tí ń bá sọ lẹ́rù báyìí. Olóòtú, kí n bá fẹ́ràn mi gómìn, ẹ má jẹ́ o. Ṣùgbọ́n kí n bá pọ́ Olúwa wí báyìí, ṣé kò gbà á? Àwọn èèyàn yìí wá kí mi lénìí. Àwọn ìwà láti Ìbàdàn wọ́n débi láago 5, 4:30. Àwọn èèyàn náà máa ṣe surprise.
Surprise onídàájí.
Èmi mo dẹ̀ la ṣí géètì wọn. Ìgbọ́n tí ń bọ̀ lolúwa sọ mí pé àwọn èèyàn kan ń bọ̀, kí n lọ sí géètì wọn. Ní àwọn ọmọ wà níbẹ̀ kẹ́ àwọn èmi rè kó láṣẹ. Èmi lè ṣe géètì márùn láàárọ̀ yìí. Mo ṣe tún sọ ṣe làwọn kan tún dé látọ̀nà Ọbántòkò. Àwọn yẹn náà tún gbé pósí oúnjẹ dání.
Tọ́.
Mi mẹ́múra eléyìí kẹ́. Ó máa rẹ̀ ṣe báyìí, gbogbo obìnrin yọ community wa ṣọ́ọ̀yàn dé bíbà. Bàbá ò jẹ́ bàbá ò jẹ́ tìlú ti fọ́n. Olúwa bá kó máa ṣe nǹkan ẹsẹ̀ nílé dá dúró. Kódà kí Sunday Igboho bá kó kò ṣe lénìí. Ẹ̀mí irú ẹ̀ ò ní bá lé o.
Àmín.
Mo gbà ládùúrà, ẹ̀mí irú ẹ̀ ò ní bá lé dẹ̀ ní tẹ́.
Àṣẹ.
Ìjọ ipò yẹn gbé wọn ọ̀tọ̀.
Bẹ́ẹ̀ni.
Ipò tí Gani Adams.
Ọ̀tọ̀.
Ipò Gani Adams, ipò rẹ̀ ló ń sà lọ́wọ́ o. Ipò rẹ̀ ló ń jà. Torí ipò jagunjagun àtijọ́ ó yàtọ̀ sípò jagunjagun òsì ni o.
Tọ́ ọ̀dà.
Ipò jagunjagun Gani Adams, agbádá white rán fi, agbádá funfun rán fi ń jagun lọ́dọ̀ tirẹ̀ o.
Ọ̀tán. Táwọn tàtijọ́ ń kọ́.
Àrè olóòtú.
Bàbá.
Bàbá tẹ́ rí díẹ̀ àrí díẹ̀. Iṣẹ́ máa wọṣọ kan máa sánṣọ
Mọ́dì.
Mọ́dì.
Bá ń tẹ̀léwájú, bá ń tẹ̀lé ẹ̀ ṣàwọ̀ ẹkùn ń gbé kiri o.
Ẹ bàbá, àmọ́ wọ́n ní ọmọdé ò ní bá pèlè bàbá ẹ̀ kó ṣaṣọdá.
Kí kò bá
Ẹni tí Gani Adams
Tí kò bá rí pèlè bàbá ẹ̀ kọ́.
Gani rí pèlè eléyìí o. Ẹni tí Gani Adams gba Kakanfò lọ́wọ́ ẹ̀ nígbà tó kú, MKO Abiola.
Ṣé ogun ìsáàbíọ́lá lọ?
Ẹ òun náà jagun náà ni Gani ní òfin jà.
Ṣẹ́ra wọn èèyàn fún wọn jẹ. Mẹ́sàn-án lọ síbẹ̀ o. A máa ń kọrin kan ní ṣọ́ọ̀ṣì wa.
Báwo lẹ ti kọ́?
Owó tí ẹ pè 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 tó wọlé ayé. Owó tí ẹ pè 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 tó wọlé ayé. Ẹ má powó mọ́ ẹ̀yin ọmọ ẹ̀dá. Owó tí ẹ pè
pè. Ok, ó ti yé wa.
Ṣé ká sì máa wò ń lọ ogun?
Ogun báwo?
Ẹ rí bí ó fẹ́ gbé bàǹtẹ̀ kọ́rùn rí.
Níbo? Ogun kan náà tí ó lọ lógun tí ó padà bọ̀. L'Aso Rock.
Ogun Aso Rock. Ṣé ogun bẹ̀rẹ̀ Ogun Aso Rock ta ní Ààrẹ Ọ̀nà Kakanfò ń jà náà?
lọ́dọ̀ Sani Abacha. Tọ́.
Ìgbà wọn ti ṣẹ́rí kéèyàn bá ti ṣẹ̀ṣẹ̀ gbé, ó máa kó bá fìkà jọba, ó máa kó bá nílé, ó máa kó bá lejò. Àwọn rèé mọ̀ bóyá àfáràn dá, ṣùgbọ́n wọ́n dá mi lójú pé fáwọn sọ nọ́ńsẹ̀nsì o.
Ifá kan náà dá.
Mo sọ òyìnbó.
Ni wọ́n mú. Ifá is a nonsense.
Ìgbà kì í sọ kọ́ńtọ̀kọ̀tàn. Àfẹní bá gbé fáṣọ̀n lẹ̀rẹ̀ máa san kọ́ńtọ̀.
Òun ló máa fọ̀fọ̀ kú fọ̀ síta.
Wòlíì bá ń dájọ́ ojúmọ́, ẹ mọ̀ pé kókó rẹ̀ bọ̀ wọn ẹbọ òjò náà máa ń rú.
Kábíyèsí.
Àǹfà ìbá ń dájọ́ ojúmọ́, ẹbọ ojoojúmọ́, ẹbọ ojúmọ́ ní sàárà wọn máa gbà. Rán alájọ máa tó wá láago kẹ́kẹ́kẹ́.
Tí wọ́n wàá gbàjọ́.
Tó máa gbàjọ.
Kábíyèsí Ọlọ́run.
Ẹ rí ohun tó ṣe tán sì ń fà níjẹ̀bú Òde.
Lórí ọ̀rọ̀ ọba.
Lórí ọ̀rọ̀ ọba, ó dẹ̀ ti ń lọ báyìí o, ó ti ń rọlẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ẹ kàn máa gbọ́ pọ́n jọba lójijì wa o.
Bẹ́ẹ̀ àbí.
Kọ́n bá dẹ̀ ṣọ́ra, wọ́n ń jà fún rẹ̀ máa padà ṣẹ́ o.
Bẹ́ẹ̀ni, wrong hand ní ọ̀bọ̀.
Òró ṣeé ṣe kápò wọn ti máa wú báyìí o.
Bẹ́ẹ̀ni, àpò àwọn afọbajẹ.
Àwọn afọbajẹ.
Kífá pohùn dà.
Orúkọ ẹnìkan rẹ̀ lábúlé wa òun fapòhùn dà o.
Kífá lọ pohùn dà lójijì. Tó ẹ ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ ẹ̀yin olólùfẹ́ wa látẹnu bàbá aládùúrà Ìtàròbí tí gbogbo èèyàn mọ̀ sí bàbá Másunkúnmọ́. Ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ bàbá kí ẹ bá wọn sọ̀rọ̀ lórí ohunkóhun tó bá rú yín lójú tàbí tẹ́ ẹ nílò àdúrà lé lórí. Àti iṣẹ́ àwọn wòlíì ń bẹ lọ́dọ̀ bàbá. Ẹlòmíràn sọ pé iṣẹ́ wòlíì lòun fẹ́, ẹ béèrè. Ohun tí àgbàlagbà bá fi fúnni ó yàtọ̀ sí èyí tọ́mọdé tó lè fi bùn yàn. Bó ṣe jẹ́ náà nìyẹn. Ǹjẹ́ aago náà ti lọ torí àwọn ọ̀pọ̀ èèyàn tí ó dúró. Bàbá, ẹ bá fún àwọn èèyàn ládùúrà ká máa fi léyìí náà ṣe lọ. Ó ti lé lẹ́yìn bí 40 ọ̀rùn ìṣẹ́jú.
Bó ṣe bọ́ sílé nìyẹn. Mo fi ọlá ọjọ́ òní tọrọ níwájú Ọlọ́run.
Àmín.
Ogun ayé kò ní borí ẹnìkankan yín o.
Àmín o.
Orílẹ̀-èdè wa á dẹ̀ gba àtúnṣe o.
Àmín.
Orílẹ̀-èdè wa ìmú wíìrì orílẹ̀-èdè Yorùbá o.
Bẹ́ẹ̀ni.
Gbogbo máa fogun já Yorùbá, máa fogun já Yorùbá. Ṣọlọ́run máa sọ dirọ́ mọ́ ọ lọ́wọ́ o.
Àmín o.
A ò ní ràrìn sọnù o.
Àṣẹ.
Ẹ̀jẹ̀ ra bá wáyé àní bọ́gbàrá ẹ̀jẹ̀ rọrùn o.
Àmín, àmín, àmín.
Ṣẹ́rí ìkọ́ mi júre pé gbogbo ẹ̀yin ń wojú Ọlọ́run fọ́mọ. Òun Ọlọ́run fi ṣe kí ìyá mi lóyún mi. Ẹ̀yin náà máa dọ̀lọ́mọ o.
Àmín o.
Òwò àmúbọ́ á padà lẹ́yìn yín o.
Àmín, àṣẹ Èdùmàrè.
Ìjákulẹ̀ kò ní bá yín ṣọ̀rẹ́ mọ́ o.
Àmín o.
Bẹ́ẹ̀ bá tẹ̀yìn wòlíì àfà babaláwo, bẹ́ẹ̀ bá ti ń tú àwọn òǹlẹ̀, Ọlọ́run àmọ́ bá yín tú o.
Àṣẹ o.
Ẹ ní tútù kùtù o.
Àmín.
Ẹ dẹ̀ ní dèdè kúdé o.
Àṣẹ o.
Ọdún tó ń bọ̀ ṣàjọ máa tún ríra o.
Àmín o.
Ààbò Ọlọ́run á pa wá mọ́, àní sí ni o.
Àmín, àmín.
Iléeṣẹ́ Pavilion Ọlọ́run àsọdí ńlá o.
Àmín Jésù. Àmín o.
Má sọ kú mọ́ charity organization. Ṣọlọ́run máa fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ o.
Àmín o.
Má sọ kú mọ́ ya ń sọ lọ́wọ́ yìí. Òkìkí rẹ̀ àkárí ayé o.
Àmín, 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 àmín.
Ojú òní gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ̀yin àwọn olóòtú, àwọn èèyàn nífẹ̀ẹ́ mi gan o.
Ọlọ́run ni.
Mímọ ohun mo ṣe mi kúkúrú ṣàǹkó báyìí.
Àánú Ọlọ́run.
Ṣọ́ọ́dẹ̀ ń pè mí látàárọ̀, ṣọ́ ń pè mí látàárọ̀. Ọlọ́run iná ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, Ọlọ́run ò ní paná rẹ̀ o.
Àmín o.
Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ́ òkun o.
Ẹ ṣeun.
Mo lù yín lọ́gọ́rùn-ún, mo yẹ ṣe pọ̀.
Ẹ ṣé gan-an ni.
Ẹ ṣe gan-an.
Tó ẹ á ní rí jù báyìí lọ látọ̀dọ̀ bàbá wa, bàbá aládùúrà Ìtàrúnbí, bàbá ọlọ́jọ́ òbí òní. Ẹ já sọ pé happy birthday to bàbá lẹ́ẹ̀kan sí i. Títí ìgbà míì tẹ́tù máa bá wọn pàdé, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ó wà láì àkàtà yín lọ́ọ̀kan yín báyìí, ẹ pè é kẹ́ ẹ bá bàbá sọ̀rọ̀. Á tún pàdé lọ́jọ́ míì, ó dàbọ̀.